Ẹbọ yìí àbòsí tó tóbi ni.
ووصينا الإنسان بوالديه.
Wọ́n bẹ̀rẹ̀ wá sí ni àsọ̀rọ̀ Ọlọ́run ọba nìyá tó sọ fún mi yẹn pa àwọn òbí rẹ̀ méjèèjì.
حملته أمه وهنا على وهن.
Ọlọ́run jọ̀rọ̀ bàbá kò lọ ọkọ̀rọ̀ ya nìkan ọwọ́ àdọ̀rọ̀ padà sọ́dọ̀ ya ìyá rẹ̀ ọ̀kárí oyún rẹ̀ wàhálà lórí kárí rẹ̀.
وفصاله في عامين.
Àti wíwò tó wọ̀ tó fọ́ ọlọ́yàn tó wọ̀ mara láàrin ọdún 2 ṣe wàhálà lérí rẹ̀ ni.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Wọ́n ṣe lẹ́tọ̀ọ́ kó dúpẹ́ fún mi bẹ́ẹ̀ lọ lẹ́tọ̀ọ́ láti dúpẹ́ fáwọn òbí rẹ̀.
وإن جاهداك على أن
Ọkàn fẹ́ lò bẹ́yẹn.
فهو يعظه.
Wá sí nìyẹn. Wá sí àwọn àlùfáà wa tọwọ́ bọ̀ wọ́n wá pin dáwà gangan àkọ́kọ́ nìyẹn. Ẹni tá a fẹ́ pè sójú ọ̀nà Ọlọ́run ẹ̀kejì nìyẹn. Ẹni tí ń pè yẹn gẹ́gẹ́ sójú ọ̀nà Ọlọ́run ẹ̀kẹta nìyẹn. Ọ̀nà òun là á gbà pè mí. Ẹlẹ́kẹ̀rin ni. Now ìyá wa fẹ́ lò lónìí tó ṣe déédéé lè kó yìí ẹni tí ń pè mí sójú ọ̀nà Ọlọ́run. Bí irú èyí tí sọ ìbàyà ní pèpè sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n wá pèpè pé kí làbá ṣe ní 45 years mo ti wà ní ojú ọ̀nà. Àwọn afáwa wọ́n wá wò yí pé ókè ẹja gbé wọn lẹ́sìn. Tí ká bá fẹ́ ṣe ìrántí, ìjẹ́ sì gbà irú pípé tá a fà pèpè yìí nìyí. Ìjẹ́ Ìsìlámù gbà lọ́wọ́ akápẹ́ yẹn kàn wò ó ní à 25 years, 20 years, 45 years. Ẹ̀sìn gbà torí tọ́jọ́ tí wọ́n gbà ní pé nù kọ́sì Ọlọ́run gan àwọn kankan bẹ tí ò yí sí tó bá ti ṣẹlẹ̀ Ọlọ́run ti fi sínú ìrántí. Irú ọjọ́ tí wọ́n bá ṣẹ́gun ọ̀tá tó kọ́kọ̀tà Ọlọ́run fi sínú ìrántí. Ìjọ tí kàrámà bá ṣẹlẹ̀ àbí mùjísà tó bá sọ̀kalẹ̀ lójijì tí ò sí Ọlọ́run ló ti dìrántí ní ọ̀pọ̀ àmọ́ méjì ń ìṣẹ́gun ọ̀tá ló bí aṣúra nínú Islam lọ́sùràtì Yunus.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين الآن.
Ànábì Musa alayhi salatu wa salam inú dáwà rẹ̀ tó ṣe fún Fíríọ́nà ó pè Fíríọ́nà títí Fíríọ́nà ọ̀gbọ́ sójú ọ̀nà Ọlọ́run ọba ó ní ọjà wọn rẹ̀ bọ ọjà wọn rẹ̀ bọ kóònù kèfèrí kóònù kèfèrí ó ṣe kọ́ńkínná ìṣe kọ́ńkínná Fíríọ́nà nì ìjọba ti pé ọ̀fìrọ́nà wà dájú kọ Musa. Musa bá ń lọ Fíríọ́nà ń lé wọ́n wá bá a débi omi etí odò. Fìrọ́nà wá wà tàwọn ẹ̀ńtọ́rìjẹ̀ pé kùbí tọ́gbà lónìí kò sọ́nà mọ́. Lẹ́ẹ̀kan náà Ọlọ́run bá sọ fún Musa pé wọ́n Musa ọ̀pá ti bẹ lọ́wọ́ rẹ̀ ní fi ná omi nì ọ̀dọ̀dẹ́ lọ́nà ti pin ọ̀dọ̀pin lọ́dọ̀ Ọlọ́run rí. Ọlọ́run ní fi pọ̀pọ̀ ọwọ́ rẹ̀ ná odò ni. Musa ọba fi pọ̀pọ̀ ná odò náà.
فانفلق.
Odò bá pín.
وكان كل فرق كالطود العظيم.
Odò pín sí méjì pàtó pín méjì Ọlọ́run ní àárín tó pín máa tọ́ bọ̀ máa tọ́ lọ ọdọ̀nà fún wọn Musa. Musa wá ń tọ́ ní odò yẹn lọ Ọlọ́run sọ àárín odò yẹn sọ di lẹ́lẹ̀ Musa wá ń tọ̀ lọ bí sẹ́ ń tọ̀ lọ sí lọ pẹ̀lú àwọn ẹ̀tọ́ rẹ̀ Fìrìhónà àtàwọn yòókù rẹ̀ náà wò pé àwọn àròkọ́ náà ló yí sí fáwọn náà èso.
فلما ترى الجمعان قال أصحاب موسى إنا لمدركون قال كلا.
Àwọn tí wọ́n àwọn àjọ Musa wá ní bí Fìrìhónà ṣe ń bọ̀ pẹ̀lú force, Fìrìhónà ń bọ̀ pẹ̀lú bínú, Fìrìhónà ń bọ̀ pẹ̀lú agbára, ẹ̀rú wọn gbàjọ Musa wọ́n wá ń sọ pé rẹ̀ Musa.
إنا لمدركون.
Wọ́n bá wa o.
قال كلا.
Kọ́ọ̀dà kàlá kàlá Musa ní kàlá kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
كلا إن معي ربي سيهدين.
Ó ní màá yẹ ọ̀rọ̀ bí èmi nìkan tí mo dá Ọlọ́run ọba mi ọwọ́ pẹ̀lú mi sàyàdí ní ibi tí ń gbà yóò fi hàn mí o.
سيهدين. فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم وأزلفنا ثم الآخرين وأنجينا موسى ومن معه أجمعين.
Máa gbọ́ lọ́wọ́ ọba àsìláfúnná.
ثم الآخرين.
Bí Musa ṣe lọ báyìí, ọba ni mo máa sún fìrì ó ní àtàwọn ọjọ́ rẹ̀ mo sún wọn Musa káwọn náà fẹ́ ṣe bí Musa ṣe ṣe.
وأنجينا موسى ومن معه أجمعين.
Ọlọ́run lèmi fìrì ó náà lọ́rọ̀. Ọlọ́run ni mo la Musa mo làwọn tó wà pẹ̀lú ẹ̀.
ثم أغرقنا الآخرين.
Ọ̀pẹ́ pẹ́sẹ́ tí Musa kọjá fìrì ó náà fẹ́ já wọ́n lọ́ọ̀ ní ilẹ̀ mú. Kí odò yẹn láàrin odò yẹn tẹ́ẹ̀rì bá fìrì ó náà mọ́ wá gbá fìrì ó náà mú wá ń sìnkì wọlé.
حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Nígbà tó wà lọ́hùn bà tó bá fìrì ó náà láì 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 tí Musa ní ó ṣe tí ó ṣe nígbò dójú tọ́. Sẹ́ni gbogbo àwọn ẹ̀fẹ́ máa fọ́ọ̀mù yẹn rọ́ ni o. Tó bá dójú tọ́ tán gbogbo tí wọ́n láwọn ọmọ wọn ò rí. Àwọn ní ìsìn Amatu.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل
Ọba táwọn Bani Israẹli tí wọ́n gbà fún òun ti wá gbà fún báyìí òun gbà fọba Musa.
وأنا من المسلمين.
Ọlọ́run ti di Mùsùlùmí lónìí.
الآن الآن فقد عصيت قبل وكنت من المفسدين.
Ọlọ́run jẹ́ Ọlọ́run ní ti léètì.
الآن
Ọlọ́run ní kò lè jẹ́sìn o. Ó ti balẹ̀ yìí jẹ́ jù, ó ti borí ìyàwó Ọlọ́run ọba ọba jẹ́. Ọlọ́run ní àníyóòmù lónìí.
واليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية.
Ọgbọ́n ẹ̀yàn fọ́ ìbámu lérí rẹ̀ nu. Ọlọ́run ní wà ń bẹ́ẹ̀ ò ní jẹ o. Bó ṣe ń fọ́ọ̀mù rẹ̀ tó pé ẹ lọ́lọ́run yẹn, àá wà jáde fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Ọjọ́ tí Musa ṣẹ́gun yẹn, Ọlọ́run lọ́jọ́ ọ̀nì, ọdọọjọ́ ọ̀rántí.
ذكرهم بأيام الله.
Òun ló bí Aṣúra. Ọjọ́ kejì tọ́jú ọjọ́ ọ̀rántí, ìjọ tí kàrámà bá ṣẹlẹ̀ lógìgì àbí mùjísà bá ṣẹlẹ̀ lógìgì ìdọjọ́ ọ̀rántí lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Irú ọjọ́ tí wọ́n ṣe tààdìbà nàbì Musa alayhi salatu wa salam tí wọ́n sọ fún
إذ قال الحواريون
wọ́n sọ yìí pé
يا عيسى ابن مريم
Isa ọmọ Mariama
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
wọ́n ní wọ́n Isa ìdí ọmọ fílù àwọn ànábì Ọlọ́run tí ọ̀rọ̀ òun ni ní tí ò pọ́sibù láti ṣe sọ́lọ́run ṣe jẹ ni wọ́n lọ́wọ́ ọba rẹ tó ń sọ̀rọ̀ rẹ̀ fún wa láti lò ní ìlú.
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
Àti sọ̀rọ̀ nǹkan ọba rẹ̀ nǹkan sọ ọkọ̀ oúnjẹ kalẹ̀ fún wa láti sánmà oúnjẹ tí wọ́n ti pìpìà parí kó sọ̀ kalẹ̀.
قال اتقوا الله إن كنتم مؤمنين.
Isa ní ẹ bẹ̀rù Ọlọ́run tó bá jẹ́ pé ẹgbọ́ Ọlọ́run ọba gbọ́.
قالوا نريد أن نأكل منها
Kò tí ì yá gègé ẹ̀ gbọ́n gan. Wọ́n ní tá a kàn fẹ́ náà ni anna àkúlà mẹ́rin a kàn fẹ́ tẹ́sítẹ̀ ká máa bọ́wọ́ Ọlọ́run ọba rẹ̀ ṣe dùn lọ́bẹ̀ sí. Oúnjẹ rẹ̀ ń ká kàn tẹ́sítẹ̀ náà ní kéré bá ní kankan bí ṣe.
وتطمئن قلوبنا
Tábà tí wàá jẹ́ oúnjẹ tó bá gbé wá ní yàtọ̀ sí tiwa táwa ń ṣe ọkàn wọn wà balẹ̀ pé lóòótọ́ Ọlọ́run ọba tó sọ yẹn ń bẹ.
ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
Àwọn àmà kó tọ́ lọ sọ àwọn àgán àwọn àwọn àna witness rẹ̀ tá jẹ́rìí rẹ̀ kó tọ́ lọ́lọ́run ọba ránṣẹ́.
قال عيسى ابن مريم اللهم
Pa wọn. Àwọn náà wá dájú kọ́ ọba tó rán wọn pé wọ́n ló ṣe máa ojú fẹ́ tì mí. Nígbà yíṣò ní tí ó sùn sí ma, òun náà bá tẹ́wọ́ ọba sọ lọ́lọ́run ọlọ́.
ربنا أنزل علينا مائدة من السماء
Ìwọ náà. Má ìdátàn. Ìyá sá. Olúwa náà ọba wa, ó ti lójú ẹ̀. Àṣírí àlẹ́ iná máa yí nàta nàzàmá ọkùn jẹ́ tí wọ́n ti ṣètò ti parí sọ́kalẹ̀ fún wa láti sábà ní ìsìn.
تكون لنا عيدا لأولنا وآخرنا
Tí wọ́n máa ọwọ́ aṣọ ní ìdọ́jọ́ ọdún fún wa, àwa táwa ìyá wa àkọ́kọ́ wa àtàwọn ẹni ìgbẹ̀yìn.
وآية منك
Yóò máa jẹ́ àmì látọ̀dọ̀ rẹ Ọlọ́run.
وارزقنا وأنت خير الرازقين.
Àwọn ta wọ́n sùkùnà wọn ta ẹ̀rọ skin. Tó nígbà yìí sàṣọ bẹ́ẹ̀.
قال الله
Ọlọ́run wá sọ báyìí pé o.
إني منزلها عليكم
Ọlọ́run ní kójú ọmọ tí ọ̀ yín sọ̀kalẹ̀. Ọlọ́run bọ́lá ò lè ṣe nǹkan. Ó ti ṣe nǹkan rẹpẹtẹ rí. Oúnjẹ tí wò ó sè. Ọlọ́run ní sọ̀kalẹ̀ ní ìsìn sọ oúnjẹ náà kalẹ̀ fún yín.
فمن يكفر بعد منكم
Àmọ́ ìgbọ́n bá sọ̀kalẹ̀ tẹ́lẹ̀ bá tún wá yẹ kèfèrí nínú yín.
فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
Ọlọ́run ní ìyà tí ń jẹ́ nìkan rí láyé. Ń fi ìyà náà jẹ yín tẹ́ bá tún ṣe kèfèrí. Ìsọ oúnjẹ ń kalẹ̀ mùjísà ní jẹ́fà nẹ́bí Ìsá. Ìjẹ́ mùjísà yẹn ó ti di ọdún tí wọ́n sẹlẹ̀bírẹ́tì.
الله
Tí a bá ń kọ́ńtọ̀ ọ̀tá, àdọ́dún tí wọ́n sẹlẹ̀bírẹ́tì. Tí wọ́n mùjísà bá ṣẹlẹ̀ lókìkí nínú ìgbésí ayé, àdọ́dún tí wọ́n sẹlẹ̀bírẹ́tì. Kàrámà kan ní jẹ́ fún sọ́ọ̀bù bayan.
الله
Ìpè 45 years lórí dáwà ọ̀dẹ̀ yìí sí. Nítorí òfin mọ̀ pé dáwà ò yìí sí. Ojú sí àwọn ànábì Ọlọ́run pàápàá jùlọ àwọn tí wọ́n tó jíṣẹ́ nu wọn ò ní nǹkan bí tayọ̀ dáwà. Iṣẹ́ tó máa ṣe láyé nù. Nítorí òfin wa mọ̀ pé òyìí sí wá lọ sọ́dọ̀ ànábì Nuhu. Dáwà tí bàyá ní ṣe yìí náà ní Nuhu náà ṣe. Ọwọ́ àṣẹ dáwà ní má sọ pé arúgbó
إنا أرسلنا نوحا إلى قومه
dáwà yẹn ní Nuhu bẹ̀rẹ̀ Ọlọ́run ní mọ̀rán Nuhu sáwọn àjọ rẹ̀.
أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
Àwọn sáàbọ̀ Ọlọ́run ní bàbá jíṣẹ́ wọn kí ẹlẹ́tọ̀ òrókó tó dé Nuhu.
قال يا قوم
Nuhu bá bẹ̀rẹ̀ sẹ́ni bàyá ní ṣe bẹ̀rẹ̀ yìí ó ní mo pẹ̀lú ìjọ mi.
إني لكم نذير مبين
Òjíṣẹ́ ni mo jẹ́, olùkìlọ̀ ni mo jẹ́ fún yín o.
أن اعبدوا الله واتقوه وأطيعون
Olùkìlọ̀ náà fojú hàn òun ní pé kẹ́ ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ẹ sì tẹ̀lé.
يغفر لكم من ذنوبكم
Ọlọ́run ọba tẹ bá tẹ̀lé yóò forí ẹ̀ṣẹ̀ yín jì yín.
ويؤخركم إلى أجل مسمى.
Kò ní kájú pa yín máa yọ lọ yín lára dọjọ́ kú.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Ó ní ìṣe Ọlọ́run ọba nìyẹn tó bá ti lọ iná tásìkò kú yín bá ti dé aago ìṣẹ́jú kò nílùú lọ yóò mú yín lọ ní.
قال ربي
Núhù wá sọ báyìí pé
إني دعوت قومي ليلا ونهارا ليلا ونهارا.
the out to come in. Gẹ́gẹ́ bí àbáwá sọ́ọ̀lù bàyáì tó di ilé Ọlọ́run ọba náà pé lélẹ̀ àwọn náà Núhù ni mo try, mo deliver lẹ́yìn àwọn ní ara ni mo fi ṣiṣẹ́ mo ṣe lóru wọ̀nà ara bí ṣe ní ṣe òru ní jẹ́ tọ̀sán ẹnu bí Ọlọ́run bá máa ń ò ní máa yí wàhálà tó ń ṣe rẹ̀. Ọ̀gá rò pé òru àná àtọ̀sún òní kó o tó wá gbọ́ yọ àpàdà sọ́ọ̀tì làkàbùtì. Ibi kẹ́lìmọ̀ lẹ́yìn àwọn ní ara àìsànà
ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا 50 عاما إلى قومه
ìlànà. Ọlọ́run ni màmá Núhù nísẹ̀yìn. Iṣẹ́ tọ́lọ̀ ń jẹ́ fáwọn àjọ lẹ́la wa nàárà ni Ọlọ́run ló jẹ́ fún 950 years.
فيهم ألف سنة إلا 50
1050 years ló fi ṣe wàhálà nílé ńlá.
ونهارا
950 years ló fi ṣe wàhálà ní nàárà. Wàlẹ́ àtòrò àtọ̀sán ló fi ṣe wàhálà ní.
ولم يزدهم دعائي إلا فرارا.
Ọlọ́run ní wàhálà tí mo ṣe.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Dáwà yìí náà lòun náà ṣe. Nígbà tó ṣe dáwà títí, nígbà tí ó padà rí lẹ́yìn dáwà pé yìí tí mo gbó lé lérí nì. Inú ogun ọmọ mi tán sí nì. Inú wọn torí ẹ̀jù mi lóko lójúgun, wọ́n jù mí lóko ẹ̀jẹ̀ ń dà tí wàhálà tí mo ṣe náà nì nítorí kíni, nítorí dáwà, nítorí kíni, nítorí àgbàlùkùránì lọ́sọ́tò lùkọ́nù ló mà nábì sọ yí pé o.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ya Rabbi. Ó ní títà àtò àdà Kùránì màjúrà.
هذا القرآن مهجورا. إن قومي
Ó ní bó ṣe wá dání, ó láwọn àjọ mi, wọ́n má Kùránì màjúrà.
اتخذوا هذا القرآن مهجورا.
Àlùkùránì wà wá fẹ́ jòkó ta Kùránì wá tí mo ṣe wàhálà, ànábì wo wàhálà tó ṣe ń di dáwà ni fún 63 years. Pé sọ́wọ́ rọrùn ni kókó lórí ànábì tó lọ́dọ̀ Musa. Ìgbà Musa náà ṣe dáwà títí títí tí tó àrí tó lù kó nílọ̀kọ́ nílọ̀kọ́ iná.
لقينا من سفرنا هذا نصبا. فلما بلغ مجمع بينهما نسيا حوتهما. فلما بلغ مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في الماء سربا. فلما جاوزا قال الفتى آتنا غدانا لقد لقينا من سفرنا هذا نصبا.
Dáwọ̀ yìí sì ètò fi wá ma iṣẹ́ tí sọ ìbáyá ṣe fún 40 something years yìí, 45 years. Tí a bá fẹ́ jẹ́ dáyé jẹ́ bàbá àṣẹ díẹ̀ yìí tó yẹ pé iṣẹ́ tiwa náà ni iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan ni. Ó ní àwọn tí dáyé gbọdọ̀ nípalẹ̀ mọ́ fún. Ẹni tó bá fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, àkọ́kọ́ tó gbọdọ̀ kọ́kọ́ nípalẹ̀ mọ́ fún sabat.
الثبات.
Ìlú kọjá ìsìkámà ìdúró dédé stand. Ọgbọ́dọ̀ stand torí atẹ́kùn lè wọ àtẹ́ntà ẹ̀.
لكل لا شاول ولا ركعت
Bẹ́ẹ̀ni,
ولكن عزيز في الرجال زبا.
sabat ọ wà lójú ọ̀nà sí Ọlọ́run. Bá àbá náà ń sa àwọn wá sí jọ. Ṣé bí tọ́yẹ́tà àbá lọ lò lóde wá sí àdíìsì máa fọ àwọn kí wọ́n pè nùsùsù àwọn orin àwọn ayákùnrin lọ́sàjọ sí wàhálà orí wàhálà sàjọ.
لقد لقينا من سفرنا هذا نصبا.
Nítorí ìdí ògbójú rẹ̀ bẹ́ẹ̀ nítorí pé lẹ́nu wa ń tọ̀nà ẹ̀mọ́ lọ́wọ́ lógìgì. Irú àlọ́ sànàbí Musa alayhi salatu wa salam. Ó lè mi ń pè yín lọ sí rere, ẹ̀ sì ń pè mí lọ bí iná ṣọ́ọ̀tì gáfíì kọ́. Ó ní ìdí mo gbé ayá kọ́ọ̀lù ẹ̀. Ìdí yẹn máa ń pàdé níbi kan fẹ́ kí sọ Ọlọ́run ọba ìdí kojú yẹn ń bẹ̀ kìí sàwọn nǹkan kéékèèké.
ويا قوم
Ó ní yá kọ́ọ̀lù, Musa ní yá kọ́ọ̀lù.
ما لي أدعوكم إلى النجاة وتدعونني إلى النار.
Máàlì. Máa gbọ́ Musa ń bò dójú ẹnu.
ما لي أدعوكم إلى النجاة
Máàlì máàlì ó ní kí ló dé èmi ó lè mi yí èmi Musa èmi ń pè yín lọ bí kẹ́ sórí ire mi.
وتدعونني إلى النار.
Ẹ̀yin tí wọ́n ń pè yín lọ bí iná.
تدعونني لأكفر بالله.
Ọbẹ̀ máa tẹ̀síìrì rẹ̀ nìyẹn. Ìmọ̀ bẹ́ẹ̀ ló ní sabat. Ẹni tí ó jíṣẹ́ Ọlọ́run ó gbọ́dọ̀ stand.
Stand well.
Nítorí tí rọ́ọ̀lù yẹn tí ó rọ́ọ̀lù lógìgì. Iṣẹ́ Ọlọ́run ọba ẹlòmíín sáré, bàbá ẹlòmíín tó sáré ta pẹrẹ lọ díẹ̀ máa ní à ọ̀ràn ló ń dání. Lọ wọnú Quran látòkè délẹ̀. Anabi Musa alayhi salatu wa salam, Ọlọ́run ojú ọ Musa fún wa. Ìgbà tó kò lé òun àtọmọ àtìyàwó ni wọ́n fi kó.
Ìrìnàjò tí Musa ń bá lọ ọ̀tọ̀ ni ìrìnàjò ayé ẹ̀ ní bá lọ, bí ó ṣe jẹ bí ó ṣe mu ní bá lọ, bó ṣe fẹ́ dé èèyàn ní bá lọ, òjijì ló gbọ́ pé.
وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم امكثوا إني آنست نارا.
Ọlọ́run ní àwọn àkíyèsí kan, ọ̀rọ̀ àwọn èèyàn gidi, ọ̀rọ̀ gidi, èèyàn gidi, ọ̀rọ̀ gidi. Ọlọ́run wa pàkíyèsí ànábi síbẹ̀ tó má kọjá bẹ́ẹ̀ ni kìí ṣe bẹ̀ wọn ló ti lè kọjá dúró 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 dúró. Alẹ́ àtá.
هل أتاك حديث موسى
Ọlọ́run ìjọba Musa ti wá gbọ́.
إذ رأى نارا فقال لأهلهم امكثوا.
Ọlọ́run nígbà tí Musa àtọmọ àtìyàwó lò tútù, ẹ wo bó tútù ṣe rí nísìn. Kéèyàn wá lọ àwọn ìlú Èkó ni. Bẹ́ẹ̀ ni Cairo Masadi ló tutù nígbà náà. Musa lóru lọ́jáde àtọmọ àtaya, ọwá ń wá òtútù mú ọmọ ń wá iná, wọ́n fẹ́ yá náà ní pé káàkiri ní kankan ni ọwá ní kùsù ẹgbẹ́ ẹ̀yìn ara lé mi.
إني آنست نارا.
Ó ní ìrírí náà kan lọ́kankan iná yẹn àwọn farabalẹ̀ àwọn mẹ́tọ́dù wọn ní Cairo ní táwọn bá fẹ́ lọ sùn wọn àtàná sórí òkè tí mọ́tò bá ń bọ̀ àbálejò bá ń bọ̀ kó rí pé àwọn ti wọ̀lú.
لعلي
Musa wá rò pé irú iná bẹ́ẹ̀ ni ọwọ́ ní òun rí iná kan lọ́kànkan ẹ̀dùn ẹjọ́ ń lọ síbi iná yìí là á yí á ti kò ní àwọn.
لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى.
Ó ṣeé ṣe tí mo bá dé di iná nì kí n rí iná fún àwọn àtàyà tó tutù yọ lọ àbí kí náà yẹn òye náà nìkan gá ibi wa torí lókun la wà yìí kọ́ fọ́nà ibi tá a gbà hàn wá.
فلما أتاها نودي يا موسى.
Gbà. Musa bá náà máa di àwọn odó wọn lọ sà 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 kó débi náà ní gbọ́ àtìfà.
يا موسى يا موسى يا موسى يا موسى
Yá Musa, yá Musa, yá Musa, yá gbogbo téèyàn fi gbọ́rọ̀ ní Musa fi ń gbọ́ tí ìgbé wá ń dé lọ́tún gbé ń dé lọ́sì.
إني أنا ربك فاخلع عليك.
Ó lè ní bí n pè ọ́ tí mo sọ̀rọ̀ yìí mi lọ́lọ́wọ́ ọba rẹ̀ bàtẹ́sẹ̀ rẹ méjèèjì mo gbọ́.
إنك بالوادي المقدس طوى.
Ó ti kọjá ibi tó ti bò ti kọjá bá dé o ti délé àbẹ̀wọ̀. Mùkádásì tó wà lọ wàyí wọ Musa.
وأنا اخترتك فاستمع لما يوحى.
Ó ní farabalẹ̀ àtẹ́túkà mo fún ọ lápọ̀tmẹ́ǹtì lónìí, mo ti yàn ọ́, mo ti sọ ọ́ lẹ́sà lónìí.
فاستمع لما يوحى.
Èmi ẹ sì fún yàrá apọ́tímẹ́ǹtì mo fẹ́ lò ní. Fásitì mi ìmọ̀ yúra lísì sí tó máa gbọ́ tí mo fẹ́ bọ́ sọ.
إنني أنا الله لا إله إلا أنا.
Ìnàní. Ó ní èmi lọ́lọ́wọ́ ẹlòmíì èjé mi lẹ́yìn mi Ọlọ́run.
لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Ẹlòmíì ọ̀lẹ́tọ̀ọ́ ti kọ́ jẹ́ ẹ máa o. Ó ní sì mí ní sọ̀lá. Wá sọ fún un. Níjọ́ làlùbáàní wá sọ fún wa pé Musa padà lọ báyàwó àtọmọ.
Tó ní mú kùsù.
Ó sì sọ fún wa pé inú kù sí.
Ìmúkùfú.
Dá wà nù. Ìjọba ti tẹ́rí wọ̀ ìjọba lọ sí ìlọ́dọ̀ Ọlọ́run.
لقد لقينا من سفرنا هذا نصبا.
Ó ní àkọ́kọ́ bẹ́ẹ̀ nìyẹn kéèyàn dúró kó sáì gbogbo tó bá ń kó wá gbogbo tó kà wọn ànábì Ọlọ́run wọn lọ́kọ̀ náà ni.
Wọ́n rọ̀ lọ.
Gbogbo tó pọ̀ wá títí kò yàn gẹ́gẹ́ bí sípù ni tó wà lójú omi kí ní ọkọ̀ lù tírẹ́nì tí bẹ́ẹ̀ nù kí ní ọkọ̀ tó yọ máa rọ lọ náà ni wọ́n kà síbẹ̀ tó bá kú nílẹ̀ yẹn ó tún gbọ́dọ̀ wá ní wọ́n pe kíní kan ní àgbémọ́ra. Òyìn yàtọ̀ fún pé kó stand. Èèyàn gbọ́dọ̀ lágbèmọ́ra fẹ́ni tó bá fẹ́ jí sí Ọlọ́run torí gbogbo nǹkan bí ọ̀wọ́ abọ́ tí ò ní jọ. Àgbémọ́ra lọ́tọ̀ sí ni irú ẹ̀ ló bá nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam. Níjọ́ tí àwọn gèfèrí olùṣẹbọ ọwọ́ bá a ní mọ́sálásí. Ànábì bá sì gbà aláàlejò ọwọ́ ẹ̀kọ́ rẹ̀ ìjókòó. Àwọn sàbí bá ní ó sì mọ olùṣẹbọ láyè sínú mọ́sálásí. Ànábì ní mo fún lóúnjẹ, wọ́n á fún lóúnjẹ ó jẹun tán. Tàmá rẹ̀ pé bàbá fi dáadáa wà hàn bóyá yọ gbà sílámù. Ọgbà sílámù ọjọ́ tán dé ilé ànábì lọ lẹ́yìn ọjọ́ mẹ́ta. Tí ó sì tó kó lé lọ sí tó bá. Èyí sọ̀rọ̀.
كلام الله.
Yóò jòkó tí ọkọ gbọ́ wà sí báwọn mùmìnì náà ṣe ń gbọ́.
ثم أبلغه مأمنه.
Ọwọ́ àṣẹ bẹ́ẹ̀ tán lẹ́yìn ọdún 3 ọlọ́run ọba yìí ṣe lọ́tún ọlọ́run ló ṣe lóun lọ ìka gbogbo ọwọ́ yìí ṣe.
ذلك بأنهم قوم لا أبلغه مأمنه.
Áfírí Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fi sọ́ọ́rì síkẹ́rìtì lépa rẹ̀ débi tí ń lọ. Ọlọ́run torí pé aláìmọ̀ nílò ló lè padà mọ̀ ọ wá lọ.
الله.
Nígbà tó lọ tí ìkẹ́kọ̀ọ́ wá sí wọn ò fi jàmbá sí wọn ò fi kàn sí wọ́n ti wá ní ọdún kẹta lónìí. Kí ló dé arákùnrin á olóyè mi kò sí tọmọ fẹ́ gbà sí náà.
الله.
Ọgbà ìmọ̀ra gàdí ọjà lọ fíì tọba jẹ́ dáwí ọgbà ìmọ̀ra lẹ́yìn àgbìmọ̀ra ló fi balance lẹ́yìn àti fi stand. Tọba wa kò ní àgbìmọ̀ra ọ̀sẹ̀ wà kú sọ́kù. Àgbìmọ̀ra yàtọ̀ fún sùúrù ẹni bínú náà lè fẹ́ ṣe sùúrù tààmú Ọlọ́run máa tó burú jáì ní téèyàn bá kú ọmọ kú fún ìyá fún wa ní ẹ̀kọ́ àtẹ̀mára àtẹ̀mára náà ń pè tààmú lò ó yàtọ̀ fún sọ́kúrù.
التأمل أجل.
Kọjọ́ra wọn sọ kọ́ kí ni àsọ́bùrù
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
sọ́bùrù ní jẹ́ bẹ́ẹ̀. Sùúrù lànàbì ní. Níjọ́ táwọn sàbẹ̀ wò yí pé ogun tó ní káká lọ yìí sí i kò sóúnjẹ nílẹ̀ kó ní ká lọ kí láti lógun ọlọ́run ní ẹsẹ̀ ní lógun. Ẹni sùúrù wọn náà ṣe ní sùúrù jọ sílẹ̀ lé. Tó wá ní pé gbogbo sàbẹ̀ pátápátá túká nínú ogun wọ́n wà nínú ogun. Ilẹ̀ wa lè. Ogun ní. Nígbà tí ẹ wá lé nílẹ̀ lé lójú ẹ̀. Nígbà wo àwọn agbègbè yìí bá wọn gbogbo wọn sá ó pàdé
لقد نصركم الله في مواطن كثيرة ويوم حنين.
Ọlọ́run máa ń wá àpèjúwe kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wá. Tó bá fẹ́ ká tó kọ̀ sí wọn. Ọlọ́run ni mo ti ràn yín lọ́wọ́, mo ti ràn yín lọ́pọ̀lọpọ̀ ogun. Ọlọ́run bẹ́ẹ̀ bá ti wá rántí ẹ̀ wá rántí ogun òlé nìyí.
إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا.
Ọlọ́run tó dé jọ́nà yìí pé àwọn mùsùlùmí pọ̀, àwọn gèbèrè kéré ló ń kà. Ìwọ wọn wá wò pé ẹ̀ á mú wọn sí kúnlẹ̀ kan náà ọwọ́ àwọn gèbèrè Ọlọ́run wá dúró dùn wọn. Nígbà wọ́n dùn wọn, wọ́n tún ká lọ. Nígbà wọn tún ká lọ, ìwọ nẹ́bí nìkan. Ìgbà tó gbà nẹ́bí wa Muhammad.
وضاقت عليكم الأرض بما رحبت ثم وليتم مدبرين ثم أنزل الله سكينته على رسوله.
Nígbà tó di dójú ẹ̀ tán, táwọn ẹbí wa ń pe Ọlọ́run nìkan, kò lẹ́yìn kankan mọ́. Ọlọ́run wa sọ ti jẹ́.
سكينته على رسوله وعلى المؤمنين.
Ọlọ́run nígbà mo sọ sẹ̀kínà kalẹ̀ fún tán. Mo ṣe bẹ́ẹ̀ fún àwọn òmìnir tí wọ́n gbà gbọ́.
وأنزل جنودا لم تروها.
Lápútàrà wa. Ìfaradà nẹ́bí. Ọwọ́ apá ìnábì náà ní ìfọ́nù. Kò sí sẹ̀kínà tó sọ̀kalẹ̀. Èyí tó wá ga jù tí fi sọ̀kalẹ̀ ẹni tó fẹ́ ṣe tó jẹ́ dá yín tó fẹ́ mọ̀ sójú ọ̀nà Ọlọ́run ní tó wá ga jù tó gbọdọ̀ mú dání. Òun kò so rẹ̀ mọ́ lọ́run. Ẹni ọba fẹ́ gbé tí ọba so rẹ̀ mọ́ Ọjọ́ jẹun. Àmọ́ tó bá sọ̀rọ̀ ẹ̀ mọ́ lọ́hùn sọ́ọ̀tù náà nìkan. Tó a gbọ́dọ̀ ọba tó ń lóun jíṣẹ́ rẹ̀ ń wọ́ lọ sọ́ra rẹ̀ pọ̀ mọ́ tí gbogbo nǹkan bá tán Ọlọ́run lè mú. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún àgbàlagbà tí wọ́n lọ lánàá.
Hayyakumullah.
Yóò ní èmi kù, àmọ́ ò lè sọ pé o dé kọ́láwọn olóhùn náà dọ̀ lóhùn àti ibẹ̀ tí jọ fi kọ́ tẹ́lẹ̀ ni. Tó bá ti mú ìkìlọ̀ àtọ́lọ́hún tó kọjá, ó pé kò jẹun. Ọlọ́run àdó àjọ kan àdó ọdún kan báwo ló ṣe lóòjọ́ ẹ̀dá?
Ah.
Ó ti láti tó ti dá síwájú Ọlọ́run ọba tẹ́lẹ̀. Àjọ tó dáhùn ló fi pé jọ́tọ̀ bá kalẹ̀ kọ́ ẹ̀ lẹ́ẹ̀kan náà Ọlọ́run ó sì dé. Sísọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́run ọba àyè lọ síbẹ̀.
الله.
Náàlì náà ní àyà 97. Èèyàn sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́run ọba tó ní ẹ bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن
Mọ́ni àmì àsọ̀lẹ̀. Ẹni ẹ bá pè ní dáyé. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo èèyàn. Torí Ọlọ́run ló ń bá níjà. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo ẹ̀dá. Ọ wá wáyé mẹ́ta. Àsìkò tó máa fi sun súnmọ́ba tó ní ọ́ ní tó ń ṣe wọ́n gbọ́dọ̀ di ọ lọ́wọ́ kọ́ ọmọ bẹ̀rẹ̀.
Hayyakumullah.
Dandan ni. Ẹlẹ́ẹ̀kejì, ọ wá wáyé tó máa fi think. Tọ́jú àfáwa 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 kò sẹ́ni tẹ́lẹ̀ bá láti sọ pé àbá ń tẹ̀ sí ọ̀dà. Ọmọ tí wọ́n lè sọ fún ọ, ìyàwó lè sọ fún ọ, ọ̀rẹ́ ò lè sọ fún ọ, alágàlá ọ̀nà ọmọ mi. Ọgbọ́dọ̀ láì kan tó bá tó tì kí nínú nǹkan yìí tá a fi kún èwo ló kù táyọ̀ kù.
Hayyakumullah.
Ẹlẹ́kẹta, lẹ́yìn kó ọbẹ̀ lọ́hùn, lẹ́yìn kó ọbẹ̀ lọ́hùn, ẹ̀kẹta wá ní pé ọgbọ́dọ̀ ní àsìkò tó jẹ́ pé kí ni ọmọ pé ìwọ̀ láàrin wa tó bá tọ́lọ ìwọ̀ láàrin ọ̀tẹ̀lẹ̀ lọ́lọ́ kọ́ má fi di ọ̀ràn sí Ọlọ́run tó bá di kí ni tó bá di jọ́ gbé di àṣàmà. Lẹ́yìn rẹ̀ èyí tó wá ga tí wá sọ̀kalẹ̀ rẹ̀ méjì tó kù ó sínú Muhammadu ọgbọ́dọ̀ máa bó ṣe fẹ́ bá àwọn ẹ̀dọ́ Ọlọ́run bá lò ó sì má lè di àwọn ẹ̀dọ́ Ọlọ́run òun là nẹ́bì níjọ bẹ́ẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Ó rí pé ìkàkà lọ́lọ́run fi ròyìn alẹ́ Muhammad ó ní wa innaka ala khuluqin
Sallallahu alayhi wa sallam.
لعلى خلق عظيم.
azim. Ọ̀rọ̀ àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba ó ní wọn málékì. Tó bá kù níbẹ̀ ń lẹ́yìn sínú Muhammadu èso bẹ́ẹ̀ èyí tó wá kú bẹ́ẹ̀ ní kíni. Kọ́ wá jẹ́ pé gbà tí nǹkan bá lè. Ẹni tí nǹkan máa ń le fún àwọn tí wọ́n fara tọ́ lọ́hùn ni o. Òun lẹ́nu ló fi máa sọ̀rọ̀ lára wọn o, pé bẹ́ẹ̀ bí lẹ́yìn ṣe tó ọ̀hún náà ní ìsinyìí. Ayé wa bẹ́ẹ̀ tàbí ayé. Onímọ̀ àgbáyé tó ń lọ bẹ́ẹ̀ tà àwọn ayé ìgbẹ̀yìn.
Allah.
Ayé ìgbẹ̀yìn làwọn ẹni Ọlọ́run máa ń lò. Bí nǹkan bá le tó le tó lẹ̀, ẹ bá tí sọ Ibrahim ń sọ̀rọ̀ nísìnyí.
Hayyakumullah.
Àbáyọ̀ kọ́ àwọn sọ̀rọ̀ ni, mo ti ronú lọ fẹ́ẹ́. Ènìyàn ní dààmú tó lọ́wọ́ báyìí. Wọ́n nìkan ṣọ́ọ̀ṣì ni wọ́n dáwó fún wọn, wọ́n ní ọ̀tá mọ́. Wọ́n tó àfi lò mí mọ̀ àtàn níbẹ̀ wọ́n ká lóko yọsẹ̀ àbá àkọ́kọ́ lọ́ra. Tí èèmọ̀ kọ́lọ́ wọn yẹn jú ẹ̀.
Allah.
Ọ̀sán dàyà kọ́ fọlọ́ náà ni. Kọ́lọ́ wọn tó lo gọ́fúnà pé ẹ kó lu àtòrí ẹ̀ kú. Àtàkùn báwo ló sì tún dìde dé.
Allah.
Báwo ló sì tún lò sí. Báwo ló sì dàyà tó lò fọlọ́. Ibi ìdààmú ti bá bẹ́ẹ̀ nù. Àbá ni wọ́n máa sọ pé wọ́n máa wà jọ káàkiri.
Hayyakumullah. Allahu akbar. Allahu akbar.
Ẹ̀yin ọmọ ẹwà jọ káàkiri.
Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ yẹn kéré.
Torí Ọlọ́run.
Wàláì tàláì ó tóbi pọ̀. Mo ní ẹ máa wọ àjọ. Àjọ wọn wá wọ̀. Ìwọ̀n bó táwọn nídìí àjọ àwọn á fi ọjọ́ 10,000 sí búlọ̀kù 10,000 wọn á di tó délẹ̀.
Wà bí
Ẹ wò dààmú
Allah.
nítorí tọlọ́run.
Kìí ṣe ló tó àfa fẹ́ gbé fa. Nítorí tọ́lọ́run yìí náà ni. Àmọ́ tó bá dàbá ni yóò díjọ́ mi tó àfa yìí ó jòkó fúnra ara rẹ̀ tó yóò sì bọ́ lójú ẹ̀ka bọ́ ọ̀rọ̀ mi.
Allah.
Àwọn tó jù wá lọ wí.
La ilaha illallah.
Bọ́lá náà ṣe yàrá àdàmọ̀ ẹ̀dá látàlá nù.
Allah ta'ala anhu.
Ẹni bá débi àkọọ́lẹ̀ bàbá ọ̀rọ̀ wálé ẹni bàrúkà.
أجبرك على التوفيق عظيم.
Nígbà wọn bá ṣe lójú ẹ̀ àbọ̀nà ọ̀rọ̀ mi sẹ́yìn mọ́ rárá mi. Wọ́n gbọ́ wọn.
الرزاق مسرعة.
Àìkọ́ bá dúró bí ẹ̀sẹ̀ bá di sọ́nà tó bá dúró bẹ́ẹ̀ wọ́n á gbọ́ wọn. Kódà àwọn ànábì Ọlọ́run tí wọ́n jà wá lọ ní ìmánì wọ́n á gbọ́ wọn. Ṣé bá ànábì báwọn lórí màtá?
متى نصر الله؟
Ọ̀gbọ́ kẹ́lí màmàtá ni. Tó o bá wo àyà yẹn, mọ́tíláwọ̀ àyà yẹn nìkan, gbogbo síjọ́ tí màá kà débẹ̀ yìí pé nígbà tí wọ́n eléyìí sànábì, tàwa là wà.
Allahu alayhi wa sallam.
Àná Muhammad sallallahu alaihi wasallam nígbà tí wọ́n eléyìí ṣe tàwa là wà. Ọlọ́run ni mo fi
أم حسبتم أن تدخلوا الجنة؟
àwọn àṣírí tún máa gbọ́. Ọlọ́run ni àwọn àṣírí tún.
أن تدخلوا الجنة
Àǹtẹ̀dúró lè jẹ́ Ọlọ́run ní ẹsẹ̀ gbìyànjú ẹsẹ̀ àìjẹ́ náà lọ́fẹ̀ẹ́ bá ń pẹ́ káwọn aláwọ̀ àìjẹ́ náà nídẹ̀ra ọ̀hẹ́ kìíní kẹ̀kẹ́ bá Ọlọ́run ló rò pé àìjẹ́ náà yìí sì bá ní.
ولما يأتكم مثل الذين خلوا من قبلكم
Ànàdínà mọ́sàlú ní gọ̀bìnkú àwọn tí wọ́n ti wá kẹ́ tó wá àwọn tí wọ́n wá kẹ́ tó wá àwọn ànábi ní gbogbo wọn.
مستهم البأساء والضراء.
Ọlọ́run màsáàtì mọ̀lẹ́bàṣà àwọn Ọlọ́run ọ̀rọ̀ wọn ti jáde o. Màsáàtì mọ̀lẹ́bàṣà Ọlọ́run mo fi nira kàn wọ́n.
مستهم البأساء والضراء
Ọlọ́run mo fi ọwọ́ wàhálà mú wọn. Mo wá fara ní wọn.
وزلزلوا
Sìrìsìlù sìrìsàlì ní dẹ́bẹ̀ ní kéèké yóò fì. Ọlọ́run mo mì wọ́n. Ọlọ́run mo mì wọ́n. Ìdààmú pọ̀ débò pé o.
حتى يقول الرسول والذين آمنوا معه
Ọlọ́run nígbà nábì fi sọ àtàwọn tó gbàgbọ́ ànábì yìí pé màtá Nasrullah.
متى نصر الله؟
Ìgbà wo gan ni? Ebi ọlọ́nà tí ó dé ní wọ́n lọ́n gbọ́dọ̀ àmì sọ̀rọ̀ ìgbà fẹ́ wá dé. Máa wo ó bọ́ọ̀mù. Ọlọ́run wá fi láàbà bá là
ألا إن نصر الله قريب.
àrí. Àfáà náà ti bá a débẹ̀ inú ìrìn àjò ayé. Ọlọ́run tó bá wá débẹ̀ tẹ́mi rẹ̀ wá fẹ́ pín. Ibi tó bá gbà lọ. Tó wá ń ṣiṣẹ́ lọ́wọ́ tẹ́mi rẹ̀ wá fẹ́ pín. Ètò Ọlọ́run wá sọ fún ànábì ní wàá sọ fún àbá. Sọ́ọ̀tù fún mi.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Náàdà. Ọlọ́run ni mo mọ̀ bẹ́ẹ̀ o. Mo máa pẹ́ mi rẹ̀ ti fẹ́ ọfẹ́ pín. Pẹ̀lú sẹ́tọ̀ ń jẹ́ yìí àti gbólóhùn ọ̀rọ̀ táwọn èèyàn sọ sí ọ̀pẹ sọ́nà ló sì hàn. Tí wàhálà fi wá pọ̀ tó yìí.
فسبح بحمد ربك.
Ọlọ́run ṣe sùúrù.
سبح بحمد ربك
Sẹ́pì ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba rẹ̀.
وكن من الساجدين.
Ọlọ́run ní gómìnà sàjìdínà máa sì wá dáadáa máa yẹn náfìlà dáadáa.
واعبد ربك حتى يأتيك اليقين.
Wọ́n á gbọ́dọ̀ bá ká.
حتى يأتيك اليقين.
Ọlọ́run máa sì mí o. Yẹ kí ni ó dé lọ́kàn. Gbogbo èyí tá a rí tọ́jẹ́ lẹ́lẹ̀ yìí, ọbẹ̀ ẹ̀yà tí ó di ńláńlá.
آمين.
Nígbà kan bàbá wa ebe bó ṣe rí yìí, ẹ fẹ́ kí nǹkan ó wù bẹ́ẹ̀. Bọ̀dẹ̀ sẹ́ni tó lè sọ pé kó wù lẹ́yìn Ọlọ́run. Ọba tó wá tó ṣe bẹ́ẹ̀ fáwọn kan lánàá.
Bàbá tó ṣe bẹ́ẹ̀ báwọn akẹ́ lánàá.
Tó yẹ bàbá alájà àgbà.
Ó ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Aláàjì àgbà.
Tó yẹ bàbá Síkì Adam.
Ó ṣe bẹ́ẹ̀ fún bàbá sí Adam.
Tó yẹ bàbá alágbàjì.
Ó ṣe fún bàbá Alágbàjì. Bàbá Alágbàjì lọ́mọ.
Bẹ́ẹ̀ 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 tó tó yọrí iṣẹ́ wọn.
Àwọn bẹ́ẹ̀ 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 tó lọ ṣe bẹ́ẹ̀ fún. Tó yọrí iṣẹ́ wọn.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún bàbá Bayan.
Alágbó anímọ̀lẹ́.
Ọlọ́run bàbá wa nímọ̀lẹ́.
Gbogbo ń tẹ́ láti ṣe síbí.
Gbogbo ohun tí ẹ lẹ́ni láti ṣe sáyè yìí.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run Ọlọ́run ẹni Ọlọ́run yóò kó lálàá.
Yóò kú lálàá. Ọlọ́run ọjọ́ kó lóòótọ́.
Ọlọ́run ó sọ ọ́ dòótọ́.
Gbogbo àwọn tọ́lọ̀ ti ṣe bẹ́ẹ̀ fún kò ní parẹ́.
Gbogbo àwọn tọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ fún. Kò ní parẹ́.
Yóò ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan wa náà.
Yóò ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà.
Ọlá tí bàbá wa ìmáàmù wa fi
Ọlá tí bàbá wa ìmáàmù Màlẹ́ wa fi lé.
ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Yóò wá yá sọ̀pọ̀lọpọ̀
Yóò wá já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọlọ́run ò ní ṣe léyìí láti mọ́.
Ọlọ́run ní ṣe léyìí láti mọ́.
Kò ní ṣe lẹ́yọ̀ kan tó kù tá a ṣe láyé.
Kò ní ṣe lẹ́yìn ẹ̀ka tó kù tá a ṣe láyé.
Kò sì ní ṣe ní nǹkan tá a fi dágbére fáyé.
Kò sì ní ṣe léyìí tá a fi dágbére báyé. Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run níbi wa Muhammad.
Ọlọ́run níbi wa Muhammad.
أنبتنا مجانا.
Àmín.
وصدتنا مجانا.
Àmín.
اللهم ارزق الفقاهة في الدين.
Àmín.
زيادة في علم.
Àmín.
كفاية في رزق.
Àmín.
صحة في بدن.
Àmín.
توبة قبل الموت.
Àmín.
موت عند الموت.
Àmín.
مغفرة بعد الموت.
Àmín.
جابس على صراط.
Àmín.
نجاة العيسى.
Àmín.
يا صرف والإنسان.
Àmín.
برحمتك يا أرحم الراحمين.
Àmín.
يا آلك الموت.
Àmín.
ويا سامي يا صاد.
Àmín.
اللهم اجعل ما في قلوب المؤمنين.
Àmín.
بلغ إلى 120 سنة من غير غصة ومرض وسدة وفقة يا أرحم الراحمين.
Àmín.
اللهم أرنا حق حقا وارزقنا اتباعه.
Àmín.
وأرنا الباطل الباطل وارزقنا اجتنابه.
Àmín. Àmín.
لا قبله حي ولا حي بعده ولا مثله حي يدوم كما يا.
Àmín.
وقد سبقت كلمات لعباد المرسلين المنصورون.
Àmín. Àmín.
وإن جندنا لهم الغالبون. وإن جندنا لهم الغالبون. وإن جندنا لهم الغالبون. حسبك الله.
Ọlọ́mọ sàtò yín.
حسبك الله.
Ọlọ́run kó kún yín.
حسبك الله.
Ọlọ́run bá yín ṣe jálẹ̀.
حسبك الله.
Ọlọ́run má padà lẹ́yìn yín.
حسبك الله.
Ọlọ́run má dojú tì yín.
ومن اتبعك من المؤمنين.
Àti gbogbo àwọn tí ẹ jọ ń ṣe.
إنا أعطيناك Kúrò àkíwá.
Iná àjẹlẹ̀ gàgà fún tú àkíwá. Àmín.
Bàbá ọba lóra àti gbogbo àyè.
Àwọn bá lọ́wọ́ àti gbogbo àgbègbè rẹ̀.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo àwọn tí wọ́n dá díà.
Gbogbo àwọn tí wọ́n dá díyà.
Iná àtẹ.
Iná àtẹ́yìnàgà.
Subhana rabbika.
Salamu ala mursalin, alhamdulillahi rabbil alamin. Ẹni àbá ìmáàmù ní ma lé.
إنا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل شر والفوز بالجنة والنجاة من النار. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا فقيرا إلا أغنيته، ولا مبتلى إلا عافيته. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لنا قبل الموت وارحمنا بعد الموت ولا تعذبنا يوم القيامة يا أرحم الراحمين.
Àmín, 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 àmín.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Naam, ń bọ̀.